Ṣe kul huwa Allahu mẹ́ta.
Àṣekúlẹ̀ huwa Allahu mẹ́ta.
Kí gbogbo wa kí á dákun torí Ọlọ́run.
Ní gbogbo wa ká dákun torí tọ́lọ́run.
Ọ̀kan nú àwọn al-akhyar nínú àwọn ẹ̀sà tó kù láyé.
Tó kù láyé.
Àgbààfà.
Àgbààfà.
Ní gbogbo Nàìjíríà.
Ní gbogbo Nàìjíríà.
Kìí ṣe Ìlọrin nìkan.
Bàbá ní èsè Ìlọrin nìkan.
Kìí ṣe Ìbàdàn nìkan.
Kìí sì ṣe Ìbàdàn nìkan.
Kìí ṣe Ìlọrin nìkan.
Kìí sì ṣe Ìlọrin nìkan.
Ṣé Muyideen Bello bá kọ́ máa lọ ní kò burú.
Kò burú.
Àfa ọ̀tá àfa àwọn kọ́ máa lù rẹ̀ ni.
Àfọ̀ ọ̀tá àfa rẹ̀ máa ń pè mọ́lù rẹ̀
Bàbá Muyideen Ajani Bello ọmọ Ìlọrin ni.
Ọmọ Ìlọrin náà ni wọ́n bákan náà.
Ọmọ Ìbàdàn ni.
Ọmọ Ìbàdàn ni wọ́n.
Ọmọ Abẹ́òkúta ni.
Ọmọ Abẹ́òkúta ni wọ́n.
Kọ́dà ọmọ aká ọmọ ilẹ̀ Haúsá ni.
Kọ́dà ọmọ nọ́ọ̀tì lọ́hùn ni wọ́n. Torí gbogbo ibi náà káàkiri.
Torí kò síbi tí wọn ò dé.
Kò síbi wọn ò dé.
Àlùfáà gbà.
Àfa gbà.
Ẹni Ọlọ́run ni wọ́n.
Ẹni Ọlọ́run sì ni wọ́n tààrà.
Ó jẹ́ alásàjẹ.
Wọ́n jẹ́ alásàjẹ.
Ọ̀ṣọ́ jíjẹ.
Wọ́n ṣọ́ jíjẹ wọn.
Ọ̀ṣọ́ mímu.
Wọ́n ṣọ́ mímu wọn.
Ọ̀ṣọ́ wíwọ̀.
Wọ́n ṣọ́ wíwọ̀ wọn.
Láti bẹ̀rẹ̀ ayé.
Láti bẹ̀rẹ̀ gbèsè ayé wọn.
Ọ̀ṣọ́ ntí ó jẹ.
Wọ́n sọ tí wọ́n ń jẹ.
Bí gbogbo ayé ti bàjẹ́.
Bí gbogbo ayé ti bàjẹ́.
Bàbá Muyideen Bello bàjẹ́.
Bàbá Muyideen ò bàjẹ́ nínú ayé.
Ó dì í dáadáa láti ọmọ 20 ọdún.
Wọ́n dì í dáadáa látọmọ 20 ọdún.
Tí wọ́n ti bí wọn.
Tí wọ́n ti bí wọn.
Wọ́n wá dì í bẹ́ẹ̀ lé ní 80 ọdún.
Wọ́n wá dì í bẹ́ẹ̀ lé ní 80 ọdún.
Èyí tá ń pè ní 80 something.
84.
84.
84 years.
Kéèyàn wá dì í bẹ́ẹ̀ láti 20 ọdún di 84, kó sì dì í dáadáa, kó sì wá sọ̀ kalẹ̀ dáadáa.
Ọlọ́run yóò sọ dáadáa.
Eléyìí ohun ìmọ̀ ni.
Ohun ìmọ̀ ni o.
Ohun ìmọ̀ ni.
Ohun ìmọ̀ ni o.
Ohun ìmọ̀ ni.
Ohun ìmọ̀ ni.
Olódodo yẹn ni.
Olódodo yẹn ni bàbá náà.
Ẹni tí kì í bẹ̀rù òdodo ni.
Ẹni tí kì í bẹ̀rù àti sòdodo ni wọ́n.
Ẹ ń sọ òdodo lásìkò tí ikú tọrọ èépìnì tí ikú jòkó ti òdodo. Ikú rèé, òdodo rèé. Sòdodo kó o kú. Inú kó o kú kó o sòdodo. Àbí kó o máa lẹ̀ ẹ́ máa kó o yè kó o sì lọ́lá mú kàn bẹ̀. Bàbá Muyideen Ajani Bello ó lóun fọwọ́ mú òdodo tí ikú ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Allah.
Kóun ó mú irọ́ tí oore ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lọ.
Allah.
Tòun ti bẹ́ẹ̀ bó ti sòdodo ọ̀hún náà tó.
Wọ́n ti sòdodo náà tó.
Àwa gbọ́ wípé bó ti ṣe wáàsí fúnjọba pẹ̀lú líle líle líle, a gbọ́ pé ẹnìkan déwájú rẹ̀ challenge ẹ̀ ńgbà ọjọ́ ìpọ́lọ̀ ní fọ̀hún lára.
Wọ́n ti já sí pé torí tọ́lọ́ náà fi ń ṣe é.
Wọ́n wá di ibẹ̀ òfin wá lo tí wọ́n lò yìí.
Wọ́n á di bẹ́ẹ̀ títí wọ́n fi lo ibi tọ́lọ́ ni wọ́n lò dé.
Irú àwọn àyín wọn ká ń pẹ́ nìkan lọ́pa irú wọn kọ́.
Irú wọn kọ́ la tó máa sọ pé nìkan pa wọ́n.
Àsìkò tó Ọlọ́run ní ọ wá sinmi iṣẹ́ tó ṣe nù ni.
Àsìkò tọ́lọ́ ló tó ló ní ká wá sinmi.
Wọ́n sì máa wá jẹ ẹ̀san rẹ̀ tí wọ́n ṣe.
Káwọn wá jẹ ẹ̀san rẹ̀ tí wọ́n ṣe.
Ọba yẹ pé èèyàn ní bá pààyàn.
Tọ́ba já sí pé èèyàn ní pààyàn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n dàgbà lónìí ò ní bá wọn láyé, wọ́n kàn máa gbọ́ tán wọn ni.
Wọ́n kàn máa gbọ́ tán wọn ni.
Torí wọ́n ti fi ọwọ́ fa ikú tí pa èèyàn tí ò pa wọ́n.
Wọ́n á ti fọwọ́ fakú tí pa èèyàn.
Bàbá Muyideen Bello.
Ya bàbá wa Muyideen Bello.
Ọwọ́ bíi tí ikú wà nítorí tọ́lọ́.
Wọ́n wọ bíi tí kú wà torí tọ́lọ́.
Ọwọ́ bíi àgbákò wà nítorí tọ́lọ́.
Wọ́n wọ bíi tágbákò wà torí tọ́lọ́.
Ọwọ́ bíi àwọn tí sọ̀yàn láta wà nítorí tọ́lọ́.
Àwọn tí sọ̀yàn láta wọn dọ́dọ̀ wọn torí tọ́lọ́.
Kèfèrí tí ipò ní dọ̀la ó kojú ẹ̀ nítorí tọ́lọ́.
Wọ́n kojú ẹ̀ torí tọ́lọ́.
Ìjọba tí ó pe ẹ lọ́mú.
Ẹ lọ́mú ẹ ti rán lé.
Ó kojú rẹ̀ nítorí tọ́lọ́.
Wọ́n kojú wọn torí tọ́lọ́.
Àfa àtijọ́ àfa Abú tó ní nákàlí ibú tí ń bayé jẹ́, ó ṣe wáàsí fún un láàfáà tí ó wí pé ó ní dọ̀la ó kojú ẹ̀ nǹkan kò ṣe.
Wọ́n kojú rẹ̀ torí tọ́lọ́ nǹkan kò sì ṣe.
Ọwọ́ àfi lò ó bẹ̀ fà á.
Wọ́n fi lò ó bẹ̀ fà á.
Àsìkò Ọlọ́run wá dé.
Àsìkò tọ́lọ́run ló wá dé.
Ọlọ́run.
Ọlọ́run o.
Lilladhina ahsanu alhusna wa ziyada. Ìwọ ló ní ẹni ọba ṣe dáadáa tó ṣe dáadáa, ó ṣe dáadáa dípò fún, ó sì fún ní interest.
Àdéhùn rẹ̀ Ọlọ́run.
Ọyọ pàdéhùn rẹ̀ Ọlọ́run ni bàbá Muhyiddin Ajani Bello dáadáa tí wọ́n ṣe fún rẹ̀ Ọlọ́run tá a rí tí gbogbo ayé jẹ́rìí ẹ̀, àfẹlẹ́rì bú èèyàn nìkan.
Allah.
Àfẹlẹ́rì bú èèyàn nìkan.
Allah.
Àfẹlẹ́rì bú èèyàn nìkan.
Allah.
Tí gbogbo ayé wá jẹ́rìí rẹ̀ báyìí dáadáa bẹ́ẹ̀ ọlọ́mọsàbá wa ṣe fún wọn ló sàrí.
Allahumma amina.
Interest rẹ̀ Ọlọ́run ni kí gbogbo àwọn ọmọ tí wọ́n fi lẹ̀ kí ọlá àwọn ó ju tiwọn lọ, gbogbo wọn ó ju tiwọn lọ, kí iyì wọn ó ju tiwọn lọ, kálùbáríkà wọn ó ju tiwọn lọ. Ọlọ́run mọ́sà ṣe bẹ́ẹ̀. Gbogbo jama ẹ bá ń ṣe ámílẹ̀ kan náà.
Amina ya
Ẹ tún ṣe ámílẹ̀ kan náà.
Amina ya
Ẹ tún ṣe ámílẹ̀ kan náà.
Amina ya Allah.
Àti gbogbo àwọn ọba mùsùlùmí.
Àkí gbogbo àwọn ọba mùsùlùmí.
Kú ara fẹ́ra kù.
Kú ara fẹ́ra kù.
Gbogbo àwọn àfa Islam.
Gbogbo àwọn àlùfáà.
Àkí wọn kú ara fẹ́ra kù.
Àkí wọn kú ara fẹ́ra kù.
Àkí gbogbo.
Tí ń jẹ́ ọlọ́lá ọlọ́lá inú ìsìlámù kú ara bẹ́ẹ̀ kù.
Gbogbo ọ̀rọ̀ ọlọ́lá ọlọ́lá nù sàlámù
Kọ́dà akí gbogbo àwọn ọmọ akéwú, akíjàmá Ansarudeen.
Jama Ansarudeen.
Akí wọn pápá ara fẹ́ra kù. Akí gbogbo àfa oníwàásí.
Gbogbo àfọ oníwàásí.
Àgbà àfa wa lọ́lọ́.
Àgbà àfa wa ló lọ lù yìí.
Lídà wa kan lọ́lọ́.
Ọ̀kan nù àwọn lídà wa ló lọ ní.
Ọ̀kan nù àwọn kọ́ ìrìnàjò yóò nínú àwọn commander in chief.
Ọ̀kan nù àwọn commander in chief.
Iná lọ́lọ́ ni.
Iná ló lọ yìí.
Akíra wa pé ara fẹ́ra kù.
Kíra wa kú ara fẹ́ra kù.
Ọlọ́kọ̀rọ̀ ìsìlámù lójú.
Ọlọ́run rọ́
Kọ́rọ̀ àwọn náà lójú. Kọ́sàánú ẹnu kọ̀ọ̀kan wa. Kọ́mọ́jẹ́ ìsìlámù ó bàjẹ́. Gbogbo àwọn aṣáájú wa tó kù fún wa, Ọlọ́run bá wa dá wọn sí fún wa o. Ọlọ́ àwọn ẹni Ọlọ́run. Qul huwa Allahu mẹ́ta. Bismillahir rahmanir rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad.
ولم يكن له كفوا أحد.
Bismillahir rahmanir rahim. Qul huwa Allahu ahad.
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àmín rẹ̀ mẹ́ta.
آمين.
Àmín.
آمين.
Àmín.
آمين يا الله.